Morning, afternoon, evening, wherever you are watching us from. We are live in Ibadan. We've been hosted by Mr. Abiodun Dada. As you can see, Mr. Abiodun Dada is a very lovely, warm and calm, generous human being. I'm not here alone. I'm with a good friend, as you can see. So today we decided to pay Mr. Abiodun Dada a visit so that we can interact with him. What inspired this interview is the interview conducted by Punch newspaper a couple of months back. Is it up to So when I saw the interview, I said, wow, this is a very lovely one.
Yeah, a month.
And we want to replicate, do something like that. And we must give kudos to Punch for being a good and carry out a professional interview like that. Very impressive. Honestly, we must say, whoever that wish, I will advise everybody to just go to Punch YouTube page and go and enjoy the interview.
Facebook and YouTube.
Very lovely. So, Mr. Abe, thank for hosting us. What do you have to say to people?
Thank you so much. You're welcome. I really appreciate this kind of visit. Thank you so much. God bless you. Good afternoon, good evening, viewers in the house. My name is Abiodun Dada, popularly known as Abe Lincoln on the social media. I greet you all. Thank you. You are blessed. As we watch and listen, you'll be blessed and you'll be courageous in Jesus' name. I just want to talk to my people out there, either you're physically challenged or you're not, in all you're facing any challenges. I want to tell you that you should be courageous. You should be self-love and have the mind that you are unique. You are a special human being. Nobody that is not passing any challenges, one or the other, but I want to tell you that you are unique and you're very special. Don't give up on yourself. Love yourself. Don't rely on anybody's love. The way you love yourself is the way people will love you. God bless you all.
Thank you.
You're welcome, sir.
Mr. Owen, do you have anything to add or tell people that they most importantly, I want you to tell people, even on your page, you have to share it. You have to share it.
I will do that.
So, Mr. Abe.
Yes, sir.
Ó ní nǹkan kan tí Owen béèrè, please, I would like you to, if there's anything you want to ask him at this point before, when I start my own, I no go stop. Oh. It's like I go enter the road, they clear.
They clear the road. It's well.
So, do you have anything to say, to ask him?
Anyway, before anything, you brought a picture out.
Yeah.
So when I saw the picture, I can see that you are
A tender age.
young, A tender age in the picture. So that's why I asked you that. Is it when you was small like this, is this thing happen to you?
Yeah.
And can you explain how Happened?
it happened? Oh, yeah, I love that kind of question. You are not the one asking, and I know people want to know about it. Which was when I was 1 year and 6 months. I was 1 year and 6 months when this happened to me. It's an acid burn. I was bit with an acid when I was 1 year and 6 months. It's my cousin that poured the acid on me. My cousin who happened to live with us then, him and my mom had misunderstanding. Him and my mom had misunderstanding, and the cause of misunderstanding was that the care they thought to have as the family, my mom is the only one receiving the care, my mom and I receiving the care. So there was this envy and jealousy arose between of them, and they keep on fighting for a couple of months until that very moment, that very day, June 30th, 1993, around 6 p.m. in the evening, the cousin named Oluwabukola Adegoke, he went out and he came back from work. He asked my mom that where am I? Because my mom had a shop at the front of the house. There was a shop built with the house. So before you go into the house, you have to meet my mom at the front of the house. So he had to ask them that where am I? My mom told him that I was in the bedroom sleeping. Unknowingly to her, and unknowingly the intention he want to know, he want to do. So he went straight to the bedroom. He picked me up on the bed. He poured an acid on me. He took me to the backyard. He poured the acid on my head and in my mouth. So he took me back to the bedroom and ran away. So it was my neighbor daughter was around the incident that run out and tell my mom that something terrible has happened to your son. So person has did something bad to your son, and if care is not taken, this boy may lose his life. So let's cut the story short. My mom went in, they picked me up on the bed, took me to the hospital, and from there I was admitted in the hospital for 4 years. After 4 years, and I've been moving on from one hospital to the other till this very moment. So according to your question you asked that, how did I know? It was when I was around 9, 10 that time. So there was an issue between I and the children around the neighborhood. We are playing. So suddenly those children started running away from me, crying. I was like, even my siblings, my junior ones, some of them are running away. They don't want to come close to me. So I have to ask my mom on that very day and my dad that what happened to me? Was I born like this? Or is it an accident? Or so they have to tell, even that very day, they don't want to tell me what happened, but I have to put it in a way that they will talk. Because I told them that if they didn't say anything, I have to kill myself on the spot. So the fear grew them and they have to open up and tell me everything. That was why I was able to know what happened to me, because I see that children around the neighborhood, they are not the way I am. So that was why I knew the incident and I got to know the person. Because I seen the person, yeah, I've seen the person one or twice after the incident also.
This is a very, like I, okay, you have anything to add? Okay. Like I said, I don't want this to be like, so what somebody has reported, yeah, is the same thing.
Someone has said, yeah,
Our purpose here is to just come and share time with you.
okay,
To enjoy ourselves with you.
yeah,
Because we believe that playing together, if there is no love involved, you can't stand together. No.
yes,
So that's why we are here. You bought us some drinks. We are going to enjoy the drink.
yes.
So people can know that the only thing we need is love. That's the most important thing.
Yeah, I love that part, and I just said, I think I said it when you came that people like us need someone to love us, need someone to care for us. Not all the time that money, money, money. At times, just an hello. I just came to check on you, how you're feeling.
You go a long way.
It goes a long way. Because at that moment, you don't know what that person is passing through. You don't know how it feels. And people like us, I'm not putting myself alone now, but I'm putting everybody in generally that are passing one thing or the other. They are going through a lot and they are dying silently that people don't know. But people see it as if they are here to ask for money. At times, not money. Just your hello, your hug, your gift go a long way and eat the souls.
Go a long way.
So I really appreciate what you came to do. I can't remember your name, I just need it for the first time, but I really appreciate you both. God bless you for your love. Because if not for the love you have, you wouldn't have come here. So thank you, sir. God bless you.
We say thank you for hosting us.
Because honestly, I'm enjoying this place because you brought us some, I will show you to people because we are enjoying ourselves here.
It's my pleasure.
We are enjoying ourselves here. So now, let me say what I want to say. People, anybody can say anything they like. There is no crime in you speaking out to what you believe or what you feel that you should say. But for me, if I call your name, not because I want to put you out there, just because I feel that you should be in the position to do that. This Oga, I know he may not support what I'm saying 100%, but I want to beg him, and I will even do it. I will put his account number on the screen. Whatever you think you have, you are capable of giving, not for him alone. You know he has children. Because I don't like situation where people say, he's begging. What do you mean begging? A man like all of us need money. All of us need money. And let me tell you, in a society where we live, you can't take it away. People, you know now, I don't want to, these are the same people that we are asking to do this. We are all good. I don't want to say people discriminate, people do this, people. It is all of us. If I say people, I'm one of them too. So now, but I'm using this platform to say, let's support this person. There are so many people like that that need your support. But the reason why we need to put this out there so that people should know that me personally, I think we should try to do something for the children, for their education, for his condition, as in for medical, is always in need of medical assistance.
Attention.
You people should, I know you people will understand what I'm saying, but sometimes in Nigeria, in the society where, you know, say everybody, people dey, I don't, mi ì fẹ́ rántí bí mo ṣe lè put ẹ̀, àwọn èèyàn wọn, dem dey para gan. If you say something tí ò bá wọn ní good mood, wọ́n máa change ẹ̀ fún ẹni. Please, always know that tá bá ní ká ṣe comparison, ẹ mọ̀ pé téèyàn kan bá gbé ọjà síbí báyìí, téèyàn kan gbé ọjà síbí báyìí, ẹni tí ó wà able, tó ní strength, tó ní agbára, tí ò ní rò pé, ah, ṣé tí ò ní rò pé ṣé tí n bá ṣé kí kankan ò ní ṣẹlẹ̀, ẹ máa mọ bí ọjà yẹn ṣe máa rí ju ẹni tó yẹ pé nǹkan kan àbí kankan máa jẹ́ kó dàbí pé ẹ̀hẹ́n. So nǹkan tó yẹ kí n máa try láti ṣàlàyé nǹkan yìí ni pé mi ì fẹ́ káwọn èèyàn kan rò pé he's going to live life now. Yes, Ọlọ́run ló máa bọ́ gbogbo wa. But remember the same God say, once you are capable to do something, eléyìí ó máa touch ẹ, it will come to you, your mind will speak to you pé no, ẹni yìí need nǹkan yìí. A ní láti sọ̀rọ̀ ju, ó wà glaring pé ẹni yìí ni. And the reason tèmi kan ṣe ń wo kíní pé ṣe rí màá yìí tí wọn ò bá ní, bẹ́ẹ̀ mi ṣe ń ronú nìyẹn, ẹ̀yin náà máa sọ bẹ́ẹ̀ ṣe ń ronú, tí wọn ò bá ní èèyàn tó jẹ́ ẹni tí Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ yọ̀ǹda fún wọn, ó máa tough gan ni o. I'm a married man, mo mọ bó ṣe rí now. Ah, tí àwọn ò bá show love sí ẹ lásán, ṣé ẹ máa gbádùn nìyẹn? O lè gbádùn. You need somebody to show you love. As you are getting love, courage yẹn ó máa boost system ẹ. So nǹkan yẹn ni mo fẹ́ kó jẹ́ pé everybody externally, eléyìí kúrò ní internally, because we can, A lè sọ pé torí pé a fẹ́ show love ká máa kó bọ̀ bí báyìí náà, ẹ ṣáà mọ̀. Ó ti máa di pé a tún àjẹ́ kí madam máa show more love. So now, nǹkan tí mò ń try, tí mò ń insinuate ni pé account number máa wà ńbẹ̀. Ẹ mọ̀ wípé the children will be in a better position tẹ́yin bá extend the good gesture, helping hand sí bàbá. Wọ́n máa ní enough láti take care ara wọn and láti pay bill, because these days school fees, mi kàn fẹ́, mi fẹ́ sáré máa lọ wájú ni, because èmi máa mo fẹ́ kó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n help ọmọ àwọn irú àwọn báyìí tá àti lágbára kó tó pé ẹ kọ́ ọmọ yín wá free school. Ọlọ́run, kan tí mo fẹ́ nìyẹn. So we will stress ourselves less. Abẹ́ mọ́ ni, because business are not strike, it's not moving.
Sure.
Yeah.
So yẹn sìn, so ẹ máa padà sọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́, but èmi rò pé nǹkan tẹ́yìn tẹ́mi believe, Ọlọ́run gbọ́, ó yá, because àwọn èèyàn kan máa ní bẹ́ẹ̀ni sọ̀rọ̀ kan sọ̀rọ̀ ni. Maybe when I have the money, I may not be able to drop the money, but I'm saying I'll call names. You be surprised I'll call name now. I'm telling you. And orúkọ tí ma dá, that name is a heavy name, especially because of this election period. People will say, "Ah, ah, are you trying to collect?" No, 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 no. But I just believe that those people, when they hear anything like this on social media, they jump at it. And I will say it, but before I say it, I would like you to say something. Before I forget, I just remember something that me, I'm thinking maybe tá bá réyàn kan tó máa sọ pé, "Mr. Abbey, okay, I have car tí mi lò mọ́ nínú garage mi." See, all of us nínú family wa, tá bá torchlight all the ibi tá a ti ṣẹ̀ wá, a máa réyàn kan one way or the other tó ní one abandoned car somewhere that is not using. Some people need something like that. Don't just forget it, give it out. So I'm looking for a good Nigerian that will assist Mr. Abbey with any type of car. Do you know why? Because he said something. Go and watch the interview Punch did with him. He said, going out sometime, Oga, if you are not strong, if this man is not a strong man, ah, Oga, I give it to you 100%. Bí mo ṣe wà yìí, mo máa nǹkan kékeré báyìí, mo máa ń ronú gan. But for you to have been courageous, ah, Oga, I give it to you. And I say, thank God for giving you that strength and energy.
Thank you, sir.
Many people will have committed something we don't want to encourage in our society. So I want people like, I never mentioned Oluomo name before. Oluomo. This part, go, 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 let me emphasize on that. If anybody is going to say, "Why are you talking?" Oluomo, he has sponsored so many people, so many people, so many people, so many theater practitioner. Many people, he has done so much for. I know he's trying. The only way me that will say yes, he's trying. Once Mr. Abbey receive confirmation that yes, this is from Oluomo, because his name, they can even after, if they want to do it anonymous, they can, there is a description that will make him know that. See, this part, I will continue to post this thing, continue to post, because I don't know, something does tells me that Oluomo will do something, because he has helped a lot of people. I'm telling you, recently Sake died. He and his team and Sego and the rest of them, they are the one that did burial for him. You show love to people, and I want you to show love to this man. I don't know how to say it, but ó ń ká mi lára gan. I don't know how to say it. Let me say it in Yoruba sef. Why am I stressing myself? Is English my mother's tongue?
MC Olúọmọ, mo ń challenge yín pé kẹ́ jọ̀ọ́, and I'm putting it to you pé ẹ jọ̀ọ́, máa yìí, Mr. Abbey, Ìbàdàn náà wà. Màá make sure pé lágbára Ọlọ́run ẹ máa rí, and many people wọ́n máa push ẹ̀ sí yín tẹ̀ fi máa rí gbogbo àwọn celebrity la pè wọ́n o. Wọ́n gbọ́dọ̀ help wa kán push kínní yìí dọ́dọ̀ Olúọmọ, because mo nígbàgbọ́ kan pé aṣíwájú èmi tẹ́ bá fẹ́ kí n dìbò fún yín, you have to, aráàlú làwà, aráàlú. I'm not campaigning for you, but if you can, torí máa yìí, èmi ń béèrè lọ́wọ́ ẹ̀yin pé if you are doing your campaign and you want people to speak out pé kí náà fẹ́ ẹ̀ dẹ̀ máa ṣe fún yín, that's the only way tí máa fi sọ pé ẹni báyìí ló rántí mi, ẹni báyìí ló ready láti listen sí mi. Now Olúọmọ, mò ń bẹ̀bẹ̀ pẹ̀lú àwọn tó wà surroundings Olúọmọ, wọ́n make sure pé Olúọmọ rí kíní, because I just wish Olúọmọ could do something for this man, because mo mọ̀ pé kò sí nǹkan tí máa yìí fi bẹ́ẹ̀ sọ pé àwọn tí ẹ̀ nídìí tó yẹ pé kò sí ní àrọ́wọ́tó Olúọmọ. That's what I think o. Ẹni tó wá sí mi lọ́kàn nìyẹn. Mo lè dárúkọ Dangote, mo ṣe bí mi ṣe dárúkọ Tinubu, mo mọ̀ pé ìyẹn ò tiẹ̀ lè, Tinubu ò lè ráyè tiwa. Mo lè dárúkọ Àtíkù, kò lè ráyè tiwa for now, wọ́n busy. Mo lè dárúkọ Peter Obi, wọn ò lè ráyè wa for now. But Olúọmọ, kò sí bólúọmọ ṣe lè busy tó, táwọn èèyàn tó wà pẹ̀lú Olúọmọ tó bá ní nǹkan báyìí la rí o, bàbá kílẹ̀ rò, Olúọmọ will do same thing. Sego, I'm begging you, please do something. Wọ́n máa ra mọ́tò fáwọn èèyàn náà tí mo máa ń rí. Go on social media, you see now, they do it. But a ní kọ́ máa help anybody tó máa fẹ́ help àwa, wọn ò mọ̀ wá àbí àdẹ̀wà sọ pé Mr. Abbey, Mr. Abbey, àwa ń bẹ̀ yín pé kẹ́ jọ kẹ́ ṣe kọ́kọ́. And many people, àwọn míì lè máa like pé mò ń dárúkọ Olúọmọ o, because ẹni tí mo rí báwọn èèyàn ó máa recently now ó fún Ọláìyá ní mọ́tò àbí?
Yes.
Nǹkan tó ń ṣe fáwọn èèyàn, mo pè pé ó yá káwa náà, èmi tèmi, nǹkan tèmi rò nìyẹn. Ẹ get ẹ, nǹkan tèmi. So I don't want anybody to take offence for what we are doing. You know, in life, it is what comes to your mind that you say out. It may be wrong and it may be right. Even the people you are mentioning their name, they may not like it. But I just want them to understand that it can only get better by you calling the person pé you should have done it in this other way, not this, because we don't know which way that we are going to present it and we get the favor we are looking for.
Way.
Me, I believe that if this man gets opportunity to have, let's say, other business that will fetch him, like kéèyàn kan fún wọn ní bus tó máa ní pé kán máa fi ná ibì kan, ṣé mo pé wọ́n máa remit owó fún wọn, it's going to go a long way. Or kéèyàn kan open shop fún wọn kán tó fi kún ti business tó ń ṣe, because èmi realize pé as the children are growing, ìnáwó bàbá yìí máa pọ̀ gan ni o. Wàláì ìnáwó, and wọ́n ní láti take care ara wọn, wọ́n á take care. I just, because tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ bí tí màá kàn tí màá máa fò káàkiri ni, and I don't want this interview to look boring to listener and the viewer. So that's why I brought this our good friend here, so that wọ́n máa lè nǹkan tó bá tún rò pé àwọn èèyàn lè ṣe. Nǹkan tẹ́mi wá fún gangan ni pé people should please, mi ì fẹ́ ká máa ro pé ẹnìkan bẹ́ẹ̀ bẹ̀ owó. It's not the one saying it. Àwa la rò pé kódà kan fún wọn ní $1 billion, àwọn nǹkan kan wà tó yẹ pé ó máa ń gba owó lọ́wọ́ yẹn. Ọlọ́run má jẹ́ kí èèyàn rí àdánwò.
Ẹ̀yà ṣẹ̀rí náà, ṣẹ̀rí at times náà. Yeah, I came to realize something pé at times náà, silent pé téèyàn bá sọ̀rọ̀ ńgbà mi, ẹ̀jẹ̀ wọ́n ní kéèyàn dákẹ́, dákẹ́ kí tara ẹ̀ kó bẹ dákẹ́. Yeah. So though no, is a thing mo appreciate the thing ṣe yẹn, but I think at times you need to speak your mind, you need to ask. Because some people, they will say he did not ask, you are the one asking. So kó má dàbí pé bóyá ẹ̀yin fẹ́ gbà nú ẹ̀. I really appreciate it.
Ah, Ọlọ́run má jẹ́ a rí.
It's a thing.
Let me, you know, appreciate it because the thing in my mind, I don't know. To be on transport, ó hard gan, kò easy. Mo ti rìn láti bí ẹni bá mọ bí yìí láti bí lọ sí challenge. Mo rìn lọ, mo rìn bọ̀. Not wípé bí akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ lọ́wọ́ mi nígbà yẹn náà, but nígbà tí mo bá fẹ́ wọ ọkọ̀, táwọn tí wọ́n fẹ́ tán wà ní mọ́tò ní inú àwọn olè bẹ́ẹ̀ yìí wọkọ̀. And then mi tí n bá ní private car ní, nobody will say àwọn olè bá mi wọkọ̀. Ìyàwó mi lè sọ pé òun bá mi wà bá àwọn ọmọ mi. So, oh, it's a thing that I would like the mercy to be of help.
Wọ́n máa ṣe lágbára Ọlọ́run, wọ́n máa ṣe.
And at the same time, on my health, because as he was saying, I really love what he's saying. He's saying in my mind. Ohun tí wọ́n sọ yẹn, ohun tó wà lẹ́mìí mi ni, because about my health, ó ń gba owó. As I was talking to you, I listening now, lọ́dún mo ṣe ń pé kọ́lọ́run gba gbogbo ògo ni.
Ó máa gbà.
A fẹ́ lọ fún post prosthetic ear, which is an artificial ear. Wọ́n dẹ̀ ní ó máa cost ₦2.5 million. Níbo mo ti fẹ́ rí? Then wọ́n náwó sí health, àwọn ọmọ náà wà ń bẹ̀. So I need your support. I need the massive support. This time around, I think keeping silent it will not help. Rather, I open up and say my mind.
Kò tiẹ̀ lè help kankan.
So if people, anybody that wish to help, so I render help. So that was what I want to say.
Inú mi dùn pé hard. Please, everybody, everybody, I'm using myself as an example. We are always, all of us, we are always in need of one thing or the other.
Yes.
And this person, you should understand what I'm saying. This person cannot come and compete with you, say, I have this thing. Nǹkan kan máa ń push wọn pé I don't want to, kó má dàbí pé wọ́n máa kàn mí lábùkù. Ẹ get nǹkan tí mo, I hope you understand what I'm saying. Because ṣé ẹ mọ̀ pé gbogbo mi mọ̀, mi fẹ́ máa touch àwọn nǹkan bó ṣe yẹ kí n touch ẹ̀, but because ṣé ẹ mọ̀ pé bó ṣe wà yìí, tí wọn ò bá ní courage, like I said earlier, I won't lie to you.
No, you are free to talk. You are free to talk.
Owen lélẹ̀, èmi lélẹ̀, I will be competing pé nínú èmi àti Owen, ta ni ó lè win ní ẹ get bẹ́ẹ̀ ń sìn pé ta ló yẹ kọ́mọ yẹn like. Ẹ mọ̀, as in, I'm talking about competition, a máa compare.
Yeah, competition.
Now, ṣé mo wí pé ó hard fún mi láti máa ṣàpèjúwe yẹn? Ẹ get bẹ́ẹ̀ ń sìn, ó hard fún mi láti. So, ká fi ìyẹn wò pé kò sí nǹkan tá a fẹ́ sọ.
Yeah.
This man is in need of something, torí pé kí ni nǹkan yẹn ló máa add more value fún value wọn. Nǹkan tó dẹ̀ need ni pé support ẹ̀yin. Tó bá ní more money, owó kì í tó yàn, owó kì í tó yàn. Ó mean pé wọ́n gbọdọ̀ máa ní continuous income. So ẹni tó bá máa set up business fún wọn, kó jọ income, like I said, iṣẹ́ tó ń ṣe, the job he's doing presently, to get customer that will patronize him, ah, oga, you need to have well-trained salesperson that will be able to convince people say, "Ọ̀gá mi mọṣẹ́, ọ̀gá mi can." You understand?
Yes.
Because sometimes face advantage ni.
Yeah.
Ṣó yé bẹ́ẹ̀ ń sìn? You people should understand what I'm saying.
Ó tẹ̀, mo tẹ̀ fẹ́ put into it. Ṣé rí physical look yìí, a lot of disadvantage ló ti mú wá.
Nǹkan tí mi lè sọ, ó nìyẹn, I love that.
Even tó jẹ́ pé ìgbà tí mi ò tí ì kọ́ṣẹ́ gan, ìgbà tí mo ti ń lọ sí school, I started my primary school at the age of 10 years. And n tó dẹ̀ fà ni pé physical look, àwọn school yẹn sọ pé àwọn lè gba until tí school kan tó admit mi. Lẹ́yìn yẹn, a ti sọ pé a fẹ́ wáṣẹ́ kàṣẹ little knowledge ta ní. But tá bá dé bẹ̀, on the look lásán, wọ́n á ní kò ṣiṣẹ́. And at the same time, ibẹ̀ yẹn náà, mo dẹ̀ máa ń wò pé bóyá pé lóòótọ́ kò ṣiṣẹ́. But mo ti ti àwọn èèyàn bí mẹ́ta sí mẹ́rin síbẹ̀ tí wọ́n dẹ̀ gbaṣẹ́ bẹ̀.
Tọ́ lè máa attend sí wọn, wọ́n máa attend sí wọn.
Wọ́n wá ní láti máa sọ pé torí pé physical look yẹn, Àwọn olè.